Oríṣiríṣi orúkọ ni ó wà. A ní orúkọ àbísọ, a ní orúkọ àmútọ̀runwá, a ní orúkọ ìlú, a ní orúkọ ìran, a ní orúkọ ìdílé, a ní orúkọ agboolé, a ní orúkọ ìlú kéréje àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbá sọ pé kọ́mọ ba lè dáràn la ṣe ń sọ lórúkọ, àṣìpa òwe ni. Ṣùgbọ́n kí ni orúkọ tìrẹ? Kí ni ìtumọ̀ orúkọ tó ń jẹ́? Kí ni orúkọ rẹ sọ nípa irú ìgbésí ayé tí o lè gbé? Ṣé o tiẹ̀ ti jókòó rò rí? What is the meaning of your name? Kí ni pàtàkì orúkọ rẹ, pàápàá bó ṣe jẹ mọ́ ìtàn àti àṣà àti ìṣe Yorùbá? Ohun kan tí mo fẹ́ kó mọ̀ kó tó lọ ni wípé ní ọ̀pọ̀ ìgbà orúkọ tí à ń jẹ́ a máa sọ ìlú àti ìran tí a ti wá. Ṣé ìwọ mọ ìlú rẹ? Tó bá mọ ìlú rẹ, ṣé o mọ ìran tó o ti wá? Ṣé o lè sọ orúkọ agboolé àti ìdílé yín? Lọ bèrè nílé, kí lorúkọ ìran wa? Kí lorúkọ ìlú wa? Kí lorúkọ agboolé wa? Ẹ ṣeun púpọ̀.